Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá láti iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan ti Yorùbá. Lágbára Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá báyìí kò kúkú ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ọgbà bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí làá fi wò, tó túmọ̀ sí pé lórí ètò yìí, àwọn kókó ọ̀rọ̀ gbáǹkọ́gbì, àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì pàtàkì láwùjọ wa la máa máa jíròrò. Lénìí, a ní kókó ọ̀rọ̀ kan tá a fẹ́ pẹ̀kẹ́lù tó ní í ṣe pẹ̀lú àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà. Àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà. Pẹ̀lú mi lórí ètò ní àlejò kan pàtàkì tó máa bá wa tọ́ná sí kókó ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́. Orúkọ tèmi ni Ayọ̀délé Ọláwuyì. À ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, lórí ètò yìí a máa máa pẹ̀kẹ́lu àwọn kókó ọ̀rọ̀ pàtàkì pàtàkì láwùjọ wa, ìbáàjẹ́ lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbí, nílẹ̀ adúláwọ̀ tàbí lókè òkun lọ́hùn. Bẹ́ẹ̀ ni kò yọ ẹ̀ka èyíkéyìí sílẹ̀. Ó lè jẹ́ lórí ọ̀rọ̀ ètò ìlera ni, ètò ìṣúná tàbí eré ìdárayá. Àmọ́ lónìí, kókó tá a fẹ́ jíròrò, bí mo ṣe sọ ṣáájú, ní í ṣe pẹ̀lú àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà. Àlejò mi ti wà níkàlẹ̀. Àwọn ní Alàgbà Paul Adéagbo. Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n lẹ́ka ìbánisọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ lámèyító àwùjọ. Alàgbà Paul Adéagbo, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé o.
Ẹ já bẹ̀rẹ̀ báyìí. Lọ́dún 2005, gbogbo àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà ó jẹ́ bílíọ̀nù 33 dọ́là. Àmọ́ nígbà tó di ọdún 2006, àjọ kan tá à ń pè ní Paris Club, wọ́n fagilé gbèsè tá a jẹ wọ́n, ìyẹn jẹ́ bílíọ̀nù 18 dọ́là. Owó tó ṣẹ́kù sílẹ̀ lára gbèsè yìí ní ààrẹ ìgbà náà lọ́hùn, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bá san, tó túmọ̀ sí pé nígbà tó fi máa di ọdún 2006, àwọn gbèsè wa orílẹ̀-èdè Nàìjíríà ó ti kúrò ńlẹ̀. Àmọ́ nígbà tá a ṣe 60 ọdún tá a gbòmìnira láìpẹ́ yìí, ọdún 14 lẹ́yìn yẹn, gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ti fò fẹ̀rẹ̀ lọ sókè. Báyìí ó ti tó bílíọ̀nù 96 dọ́là. Alàgbà Adéagbo, ǹjẹ́ èyí ò kọni lóminú àbí kí ojú wo lẹ́yìn fi wò ó?
Ó kọ mi lóminú, kò sì tún kọ mi lóminú.
Ẹ ṣe àwò.
Torí pé bó ṣe kọ mi lóminú ni pé ẹni tó bá ń jẹ gbèsè, ọkàn ẹ̀ ò ní balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ò bá bọ̀, wọ́n ní ojú àlejò là á jẹ gbèsè, ẹ̀yìn ẹ̀ là á san án. Ìdí tí ò ṣe kọ mi lóminú nìyẹn. Kò sí ẹni tó bá fẹ́ ṣe nǹkan tó mọ́yán lórí láwùjọ tí ò ní yáwó. Ẹni tó bá fẹ́ kọ́lé, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ní orílẹ̀-èdè wa ẹ̀, 30,000 náírà òun ni owó tó kéré jù tí òṣìṣẹ́ ń gbà.
Ṣe ń gbà.
Tí irú òṣìṣẹ́ tó ń gbarú owó tó kéré tó báyìí tó bá fẹ́ kọ́ ilé, ọdún mélòó ló máa fi kówó jọ tó máa fi lè kọ́lé? Ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n á lọ sí báǹkì àbí ẹgbẹ́ alájẹṣẹ́kù, wọ́n á yáwó níbẹ̀, wọ́n á lè fi ra blọ́ọ̀kù, wọ́n á fi ṣe foundation, wọ́n á máa kọ́ ilé ní díẹ̀díẹ̀ títí wọ́n á fi parí ilé yìí.
Tí wọn ò bá rówó ikó pọ̀ ní kìtì, owó ò ní ṣe é ṣe nǹkan kan. Nígbà tí wọ́n bá ti kọ́kọ́ ṣe foundation náà, tán bá ra blọ́ọ̀kù láwìn, dandan náà máa sanwó. Ṣùgbọ́n tán bá rówó, wọ́n á lè tètè ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, ilé á dúró. Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, wọ́n ń ta búlọ́ọ̀kù kan ní ₦80, ₦90.
Ìyẹn 80 náírà àti 90 náírà.
80 náírà. 100 náírà. Wọ́n ń ta búlọ́ọ̀kù oníṣì 9, wọ́n ń tà ní 120 náírà. Ṣùgbọ́n báyìí, tí a bá wá wò báyìí, ó ti di 300 náírà. Wọ́n sì ń ta tibí náà ní wọ́n ń tà níbi nǹkan bíi 240 sí 250 náírà. A wá rí i pé ẹni tó bá dẹ̀ fẹ́ kọ́lé báyìí, tó bá ti kọ́lé tán, kí ló máa ṣe? Á bo ilé yìí.
Dandan ni.
So ẹni tó bá dẹ̀ máa wá bo ilé, kì í ṣe ẹ̀kan ló máa, tó bá lòun máa máa ṣe ní díẹ̀díẹ̀, á pẹ́. Gbogbo àwọn èròjà tá a fi ń kọ́lé, wọn ò ní dúró sójú kan o.
Bẹ́ẹ̀ni. Ó wọ́n lọ
Òkè òkè náà máa fò lọ. Ṣùgbọ́n nígbà téèyàn bá jáwó tó yá gbèsè láti fi kọ́lé ní nǹkan bí ọdún 10, kì í ṣe oye owó tó yẹn ní báyìí, owó yẹn á ní lára. Àwa náà mọ̀ pé Yorùbá ní nínú ọ̀la nínú òfin ìlọmọ pàǹdọ̀rọ̀ ń gbó sí, inú ẹ̀ ló máa máa dàgbà sí. Tó bá ti wá ń kọ́lé yẹn, ẹni tó yá bíi mílíọ̀nù náírà kan tó fi kọ́lé ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, tó bá máa kọ́ ilé yẹn báyìí, á nílò mílíọ̀nù 5 sí mílíọ̀nù 7 kó tó lè kọ́ irú ilé yẹn. Nígbà yẹn ó ní lára díẹ̀, ṣùgbọ́n ilé ti wà ńbẹ̀, àṣírí ti bò, ó ti rá àwọn ọmọ kó síbẹ̀. Ó ní mo ṣe sọ pé ó kọ mi lóminú, kò sì tún kọ mi lóminú. Gbèsè téèyàn bá jẹ nígbà yẹn, á rí nǹkan tó fi ṣe. Ṣùgbọ́n bó ṣe kọ mi lóminú ni pé nígbà téèyàn bá jáwó láti ilé ìfowópamọ́sí àbí lọ́dọ̀ àwọn alájẹṣẹ́kù àbí ní ẹgbẹ́ kan, owó tó sì wá yá yìí, kí ló wáá fi ṣe? Ó lọ fi fẹ́ yàwó mi. Ó yàwó yìí, bàbá bàbá mi tó ti kú láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún, mo fẹ́ yí ẹ̀yìn ẹ̀ padà, ó fi yẹn ṣe. Tí a bá wá worú owó tí èkíní yá àti owó tí èkejì yá, a rí pé yàtọ̀ wà láàrin àwọn méjèèjì. Èyí tó yáwó tó fi ṣòkú, èyí tó yáwó tó fi kọ́lé ilé ìgbé, èyí tó kọ́lé yáwó tó fi kọ́ ilé iṣẹ́, àwọn èèyàn á máa ríṣẹ́ ṣe ń bẹ̀, owó á máa padà wọ ọwọ́ ẹ̀. So kò sí oníṣòwò tí kì í yáwó, kò sì sí orílẹ̀-èdè tí kì í yáwó. Orílẹ̀-èdè Amẹ́ríkà òun ló jẹ gbèsè jùlọ ní gbogbo àgbáyé. Wọ́n jẹ owó tí wọ́n jẹ ó lé ní 21 tírílíọ̀nù náírà ẹ̀ dọ́là ní Amẹ́ríkà fún ara ẹ̀ jẹ. Lẹ́yìn Amẹ́ríkà, orílẹ̀-èdè Japan ló tún jẹ gbèsè tẹ́lẹ̀, orílẹ̀-èdè China ló jẹ gbèsè tẹ́lẹ̀. Torí gbogbo wọn yìí, a rí pé àwọn ìlú tó dángájíá ni wọ́n.
Àmọ́ a lè fi ọrọ̀ ajé orílẹ̀-èdè wa wé àwọn orílẹ̀-èdè tẹ̀ ń dárúkọ yìí. Bí ẹ ṣe mẹ́nu kan kókó kan ṣáájú, ẹni ó dáa kéèyàn yáwó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó ń yá wa lówó yìí náà, ǹjẹ́ wọ́n ń tọpinpin owó tó ń yá wa? Owó yìí a fẹ́ yá fún àpẹẹrẹ, a fẹ́ fi ṣojú ọ̀nà bóyá Èkó sí Àbújá, abala alábala méjì. Ṣé wọ́n tiẹ̀ ń tọpinpin pé owó tá a yá yìí, a lo owó yẹn fún ète tá a torí ẹ̀ yá? Ìyẹn ìkíní. Ẹ ló dáa kéèyàn jẹ́ kéèyàn yáwó. Ẹ bí ọ̀rọ̀ gbèsè yìí ṣe wá ń lọ sókè lójoojúmọ́, èmi rò pé ó yẹ kó máa wálẹ̀ ni.
Ẹ ṣe olóòtú. Ṣé rí, kò lè wálẹ̀, ó dẹ̀ tún lè wálẹ̀. Ọ̀nà méjì ló fi jẹ́.
Ẹ ṣàlàyé.
Ọ̀nà àkọ́kọ́ ni pé ẹ láà lè fi orílẹ̀-èdè wa wé orílẹ̀-èdè àwọn ilẹ̀ aláwọ̀ funfun pé ọrọ̀ ajé wa.
ọrọ̀ ajé orílẹ̀-èdè wa A lè fi wé ti China, Japan àbí Amẹ́ríkà.
A lè fi wé lóòótọ́, ṣùgbọ́n àwọn wọ̀nyẹn wọ́n ń yáwó, wọ́n fi ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ owó yìí kì í ṣe pé a máa ń dédé lọ sí iléeṣẹ́ tán ti ń tẹ̀wó pé ẹ bá mi tẹ owó, ẹ tẹ̀wó fún mi kákan máa ṣe. Owó yẹn ò ní yàtọ̀ sí bébà tí à ń mú dání, kò ní nítumọ̀. Ìdí nìyẹn tá a fi ń yáwó. Owó tá a bá yá, tá a bá fi ṣòwò, a máa peléke sí ni, a máa pọ̀ sí, a máa búrẹ́kẹ́ sí. Ṣùgbọ́n tí a ò bá fowó yìí ṣòwò, owó yìí ò ní búrẹ́kẹ́ sí. Ẹni tó bá fẹ́ gbà àwọn ẹ̀bà á dọ̀bálẹ̀, ẹnu ẹ̀ á dùn. Wà láìtàlà, ẹ̀bẹ̀ bá ti fún mi lówó, nǹkan báyìí ní fi ṣe. Ṣùgbọ́n gbò bá ti gbowó tán, tẹ́ ẹ bá wá ní àwọn tó fún yín lówó pé kí wọ́n máa tan pínpín yín, ẹ jẹ́ wá bí yín léèrè ìbéèrè yìí: ṣé bẹ́ẹ̀ yín náà ti yáwó rí?
Bó ṣe alájẹṣẹ́kù àbí ilé ìfowópamọ́. Ṣé ilé ìfowópamọ́ láwa máa tẹ̀lé yín káàkiri pé kí lẹ fowó ṣe ńgbà wọ́n ti fún yín lówó tán? Tá a bá ti fọmọ fọkọ tán, àá fi ilẹ̀ fọkọ ni.
Tí wọ́n nìkan ṣáà ti yá wa lówó.
Wọ́n ti yá wa lówó. Kó tó di pé wọ́n yá wa lówó yìí, a ti ṣàlàyé, a ti ṣàtótónu pé bí mo ṣe fẹ́ lówó èrè, bí mo ṣe fẹ́ lówó èrè, bí mo ṣe fẹ́ lówó èrè. Wọ́n sì ti gbọ́. A ti kó gbogbo kínní, gbogbo àlàyé tó yẹ ká ṣe, gbogbo nǹkan tó yẹ ká ṣe, a ti kó gbogbo ẹ̀ sílẹ̀. Wọ́n sì gbà wá gbọ́ ìpè wọ́n ní gbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ tá a sọ fún wọn.
Tàbá wá ṣe nǹkan míì,
Tá a bá wá ṣe nǹkan míì, tá a wá ló lẹ́bi. Ṣé ẹ mọ̀ pé orílẹ̀-èdè wa dá dúró ni? Ìpè mo wá yáwó lọ́wọ́ yín báyìí, kẹ́ ẹ wá torí ti bẹ́ẹ̀, kẹ́ ẹ wá máa tójú bọlé, kẹ́ ẹ wá di tójú bọlé mọ́ bí ọbẹ̀ gbé dùn. Ṣé mi ò ní sọ pàṣẹ ju yín ń pọ̀?
Ó ṣáà ti yá mi lówó.
Ó ṣáà ti yá mi lówó ni.
Mi ì dẹ̀ sọ pé mi ì san padà.
Mi ò ní mi ò san padà. Èwo wá ní tiẹ̀? Nígbà mìíràn ẹ̀wẹ̀, èèyàn lè yá owó kó wá rí i pé owó yìí o, mo fẹ́ fi ṣe fẹ́ǹsì ni nígbà tí mo yá owó yìí. Ṣùgbọ́n mo wá rí i pé tó bá yẹ pé fẹ́ǹsì ni mo ṣe, omi á bi fẹ́ǹsì yẹn wó. Kí wá ló yẹ kí n ṣe? Ó yẹ kí n la gọ́tà torí àgbàrá tó máa gbabẹ̀ kọjá. Owó tó yẹ kí n fi ṣe fẹ́ǹsì, tí mi ò bá ṣe ojú ọ̀nà tí àgbàrá gbà kọjá, àgbàrá wó lé mi. Tí àgbàrá bá dẹ̀ ti wó lé mi, kí là ń ṣe fẹ́ǹsì lé lórí? Ọgbà tí mo bá wá ṣe kò nítumọ̀ mọ́. Ìdí nìyẹn tó jẹ́ wípé ìgbà míì a lè fi okùn ká fi tọpinpin pé báyìí ló ṣe yẹ. Ẹni tó lóun fẹ́ fowó ṣòwò, òun fẹ́ fi ṣe ọ̀nà, àwọn kọ́ ló máa tọpinpin bá a ṣe lówó. Wọ́n lè béèrè ètò àyà yín jọ sí báwo lẹ ṣe ṣe. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé kí wọ́n tó yá wa, ẹni tó bá yá ni lówó, òun náà lọ́ba ẹni. Ọba ẹni nítòsí, nítorí pé owó tó yá wa ìbáyìí sìn yìí, ó lè sọ fún wa pé àwọn àmúyẹ kan wà tá a fi lélẹ̀, àwọn ìlànà kan wà tá a fi lélẹ̀ pé wá o, lágbájá o, Owó tí mo fẹ́ yá ọ yìí o, àwọn òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́ ń bẹ̀, ọ̀dọ̀ mi ni wọ́n ti wá o.
Owó ètò lè di yíyá.
Ṣé ẹ mọ̀ pé ó níbi tí
Ó láwọn àgbékalẹ̀ tá a gbé lẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀lé kówó yẹn tó di yíyá.
tó máa gbé lẹ̀ Kó tó di yíyá. Ó tún jẹ́ pé lọ́nà kejì ni pé, ṣé ẹ mọ̀ pé àìgbọ́n tán, àìmọ̀ tán, àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé àwa ò tí ì dángájíá, pàápàá jùlọ nípa ìmọ̀ ẹ̀rọ, nípa ìmọ̀ ìjìnlẹ̀. Ẹ̀yìn àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó la sì ti ń bọ̀. Ní nǹkan tán bá wá fẹ́, tá a bá wá fẹ́ ṣe, àwọn náà máa sọ fún wa pé nígbà tẹ́ ẹ̀ tí ì mọ nǹkan báyìí báyìí o, àwa la máa fún yín ní àwọn tó máa tọ́ yín sọ́nà. Nínú owó tá a yá ẹ̀ láti máa sanwó fáwọn olùtọ́sọ́nà. Ṣé ẹ mọ̀ pé tíyẹn bá lọ yáwó nílé ìfowópamọ́sí, tí ilé ìfowópamọ́ bá ní wọ́n fún yín ní mílíọ̀nù 3 náírà, bílíọ̀nù 3, mílíọ̀nù 3 Náírà, wọn ò lè kó mílíọ̀nù 3 náírà lé yín lọ́wọ́.
Náírà. mẹ́ta náírà.
Oye tẹ́ ẹ máa rí gbà ń bẹ̀, bí 300 ti lè kú ń bẹ̀. Wọ́n ń powó kan ní owó mo gbọ́ mo gbà, wọ́n á ti yọ kú ń bẹ̀. Wọ́n lè lówó kan processing ni, owó táwọn fi ṣètò pé wọ́n yá yín lówó. Wọ́n lè lówó kan owó mo gbọ́ mo gbà, owó ìrìnsẹ̀ bàálù. Ńgbà bá máa fi ṣírò owó yìí, wọ́n ti yọ 300 náírà kúrò ńbẹ̀. Wọ́n wá kó, ó ti dín mílíọ̀nù 3 ti dín ní 300 náírà tí wọ́n wá kó lé yín lọ́wọ́. Nígbà tí wọ́n ti sọ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí ó máa tọ́ yín sọ́nà, tí ò ní jẹ́ kíṣẹ́ yìí dàrú, ipe wọ́n ti fún yín, inú ẹ̀ náà lẹ ti máa yọ owó yẹn. Kì í ṣe ọ̀dọ̀ wa lówó yẹn tún ń bọ̀ báyìí. Àwọn ohun èlò tá a fẹ́ lò láti fi ṣe iṣẹ́ yìí náà, ọ̀dọ̀ wọn náà lẹ ti máa rà á. Kọ́ńpìnì wọn òun lẹ ti gbúdọ̀ ra gbogbo àwọn kìíní.
Ilé-iṣẹ́ wọn la ti gbọ́dọ̀ ra àwọn èlò.
Ilé iṣẹ́ wọn lẹ ti gbúdọ̀ rà á. Ẹ wá rí i pé owó tẹ ẹ yá yìí gan-an,
Ó ti fìdí jálẹ̀.
Ipò owó ti fìdí rẹ̀ lẹ̀, ìdajì ẹ ti lọ sọ́dọ̀ wọn. So nǹkan tá a wá rò pa fẹ́ fowó ṣe nígbà mìíràn ẹ̀wẹ̀, owó yà ní lè fi ṣe bẹ́ẹ̀. Nǹkan tó máa ń fà á ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyẹn.
Mo fi owó àti ọmọ dín lẹ́nu, alàgbà Adéọlá Àgbò. Kókó mìíràn tí mo fẹ́ ká tú wò rèé: ó ṣe jẹ́ pé lọ́pọ̀ ìgbà tíjọba bá fẹ́ dáwọ́lé àwọn iṣẹ́ àkànṣe, bí àpẹẹrẹ, ẹ wo ojú ọ̀nà ọkọ̀ reluwé tá à ń ṣe lọ́wọ́, àyáwó ṣe ni. Kí nìdí àbájọ tó fi jẹ́ pé tíjọba bá fẹ́ dáwọ́lé àwọn iṣẹ́ àkànṣe ńlá, a gbọ́dọ̀ yáwó ni?
Ẹ ṣe.
Lẹ́yìn ìgbà tíjọba bá ti san owó àwọn òṣìṣẹ́, owó oṣù wọn, kò sówó lẹ̀ mọ́ láti ṣe àwọn iṣẹ́ àkànṣe, àfi ká yáwó. Kí ló dé?
Ẹ ṣe, olóòtú.
Ṣé ẹ rí yíyáwó yìí tá a bá fẹ́ ṣe, mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ pé ẹni tó bá máa ṣe iṣẹ́ ribiribi á yáwó ni. Torí pé owó yíyá yìí, ṣe mọ̀ pé nínú kátàkárà ibẹ̀ ni. Kí ni nǹkan tá a ní? Alépo rọ̀bì. Epo rọ̀bì nìkan la wá gbẹ́kẹ̀lé ní nǹkan bíi 60 ọdún.
Ìyẹn sì ń pa wá Ìyẹn sì ń pa wá lára.
Ní nǹkan bíi 60 ọdún, ẹ ṣe olótùú, ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn kó tó di pé a gba òmìnira, àwọn ohun mèremère táwa ní òun la gbẹ́kẹ̀lé ní ilẹ̀ káàárọ̀ òjíire. A ní kòkó, a ní obì, a lépo pupa.
A ní epo.
Ní ìlà oòrùn, àwọn èèyàn wa tí wọ́n wà níbẹ̀, wọ́n ní epo pupa, òun náà sì fi ń yangàn.
Ìlà oòrùn.
Àwọn kan sì ní wọ́n ń pẹja lódò tí wọ́n fi ń yangàn. Àwọn tó wà ní àríwá orílẹ̀-èdè yìí, wọ́n ní ẹ̀pà tí wọ́n fi ń ṣe.
Òkè Ọya lọ́hùn. Ẹ̀pà.
Inú ẹ̀ ní òróró ti ń jáde wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé ipe kó tó di pé a gba òmìnira yìí, nígbà tá a gbòmìnira ní 60 ọdún sẹ́yìn, iye wa ní Nàìjíríà ó jẹ́ mílíọ̀nù 55 tí òyìnbó ń pè ní 45 million.
Mílíọ̀nù 55.
Nígbà yẹn ni bá a ṣe pọ̀ sí ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ní bí ọdún mẹ́wàá mẹ́wàá sí, à ń pọ̀ sí, à ń bí sí. Ní ọdún 1991, ní nǹkan bí ọdún 29 sẹ́yìn, nígbà tí a ka ènìyàn ní orílẹ̀ tá a ṣètò ìkànìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, èsì ìkànìyàn fi yé wa wípé a ti jẹ́ mílíọ̀nù 98, 88, ó tiẹ̀ tún lé àbọ̀, 88.5 ní ọdún 1991.
Ìjọba ṣètò ìkànìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn.
Ṣé tí a bá wá yọ 45 kúrò ńbẹ̀, ṣé ẹ mọ̀ pé ó ti fẹ́ jẹ́ ìlọ́po méjì bẹ́ẹ̀ yẹn?
Ó ti súnmọ́.
Ó kù mílíọ̀nù 1.5 ká pé ká ṣe ìlọ́po méjì. Náà ní ọdún 2020 tá a wà báyìí sìn, ó jẹ́ 60 ọdún tó bá di tá a ti gbòmìnira.
Tá a ti gbòmìnira.
Tó bá di ọdún tó ń bọ̀, á pé 30 ọdún tí a ti ṣe ìkànìyàn kẹ́yìn. A ṣe ìkànìyàn kan ní àìpẹ́ yìí ní ọdún 14 sẹ́yìn. Ìyẹn fi yé wa pé a ti ń lọ bí mílíọ̀nù 100 nígbà yẹn. Ṣùgbọ́n tí a bá wo oye tá a jẹ́ lónìí, a ti lé ní mílíọ̀nù 8 ó lé ní
Igba ó lé mẹ́jọ.
igba 208 mílíọ̀nù òun ni wá báyìí.
208 mílíọ̀nù.
Ẹ wá wò ó, láti mílíọ̀nù 55 àti lé báyìí, ṣé ẹ rí i pé ó ti ń ṣe bí ó ti lé ní ọ̀nà mẹ́rin bẹ́ẹ̀ yẹn tá a ti peléke sí nígbà tá a wá ṣe.
Mẹ́rin.
Ẹni tó ń bọ́ èèyàn méjì ó yàtọ̀ sẹ́ni tó ń bọ́ èèyàn 10. Ẹni tó ní ọmọ méjì péré ó yàtọ̀ sí ọlọ́mọ yọyọ. Bá a bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ la ṣe máa nílò àwọn ohun amáyédẹrùn sí.
Ẹ Alàgbà Adéagbo, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, àwọn ohun amáyédẹrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo wọn ló mẹ́hẹ̀. Ojú ọ̀nà wa ó kù díẹ̀ káàtó, iná mọ̀nàmọ́ná dákúdájí ni. Ọdọọdún níjọba sì ń yáwó sórí àwọn ẹ̀ka wọ̀nyí, títí kan ètò ẹ̀kọ́, ká má sọ ti ìlera. Ṣùgbọ́n ẹ̀yin aráalé, à ń bọ̀ níṣẹ́jú àyà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ tẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ tan ẹ̀rọ móhùnmáwòrán yín ni, ìkànnì móhùnmáwòrán Kaftan ti Yorùbá lẹ́ ń darapọ̀ mọ́ lórí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Alàgbà Adéagbo, bá a ṣe ń sọ ṣáájú, tá a bá ní ká wọn àwọn ẹ̀ka wọ̀nyí, àwọn amáyédẹrùn, ìlera ni o, ojú ọ̀nà tó yọ̀ kololo ni o, iná mọ̀nàmọ́ná, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló mẹ́ẹ̀. Ọdọọdún níjọba sì ń yáwó sórí àwọn ẹ̀ka wọ̀nyí. Kí wàá ní èrè àbádí àwọn owó tá à ń yá wọ̀nyí?
Ẹ ṣe olóòtú. Ṣé ẹ rí èrè owó tá à ń yá, òun ni pé ẹ gba ọmọ ọ̀dọ̀, ẹni kó máa bá yín tọ́jú ọmọ. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní anumọ kì í nulẹ̀.
Nígbà tí ọmọ ọ̀dọ̀ tẹni kó máa bá yín fún ọmọ yìí lóúnjẹ, tó bá ti ṣe kan kò mí, á ṣe kan kúra ẹ̀.
Ìkan kúra rẹ̀.
Nígbà tó bá sẹ̀rẹ̀ dẹ̀ ti fi sí ẹnu ọmọ tó ti ṣe, tó bá rí pé ìyá ọmọ ẹ̀ kù díẹ̀ kó dé, á fèpo ra ọmọ lẹ́nu, ẹnu ọ̀nà á máa dán ròdòròdò, ṣùgbọ́n ọmọ ń rù, ọmọ ń gbẹ. Ìyẹn ń ṣẹlẹ̀. So pé a máa yáwó ẹ̀, tá a bá yáwó, ó ní àwọn àlàkalẹ̀ kan tá a gbúdọ̀ gbé, àwọn ìgbésẹ̀ kan tá a gbúdọ̀ gbé. Òun náà ni pé nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 tá a ń lò lọ́wọ́ ẹ̀, ó ní àwọn àlàkalẹ̀ kan tó gbé kalẹ̀ ní abala 88, 98 títí dé 90.
Tá à ń lò lọ́wọ́ yìí. Abala 98.
Ó ní àwọn àlàkalẹ̀ kan pé tí ìjọba bá fẹ́ gbowó, ìjọba àpapọ̀, ó ní láti ṣe àlàkalẹ̀ sí iwájú ilé amòfin pé òun fẹ́ yá owó.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Eréfèé ló máa gbé lẹ̀, kò lè túṣu désàlẹ̀ kòkò débi tán máa mọ̀ pé ó ń jóná. Àrèlé fèèfé ni.
Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀?
Táìtù nìkan náà ni nǹkan tó wà nù ìwé òfin wa nìyẹn, ipe a kàn ṣàlàyé lérèfé, àwọn àkọlé nìkan ló máa kọ sílẹ̀ ló máa dé.
Òfin tá à ń lò. Akànyàn pé
Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé tá a bá ní kí wọ́n kọ gbogbo ẹ̀ sílẹ̀, ìwé tó wà níwájú mi gan-an kò ní lè gbà á. Ṣe mọ̀ pa pọ̀ díẹ̀, oríṣiríṣi ẹ̀ka ẹ̀dẹ́ pọ̀. Ipe ayáwó, kò sí nǹkan tó burú pé ayáwó, ṣùgbọ́n nǹkan tá a yáwó kí la fi ṣe, kí la rí? Ó ní ìbéèrè tẹ́ béèrè. Ìbéèrè tẹ́ béèrè wá ní pé ǹjẹ́ a lówó ìsọ́nà tó tọ́? Kò sígbà tí Nàìjíríà kì í yáwó. Láti ìgbà tá a ti gbà láyé àwọn Awólọ́wọ̀, wọ́n yáwó náà ni. Ó lè má pọ̀ tó ti bá a ti ṣe wà, ṣùgbọ́n bá a ṣe ń pọ̀ sí bẹ́ẹ̀ la ṣe máa máa yáwó sí.
tá à ń yá ń sìn.
Nǹkan tá a lè fi náírà 5 ṣe ní ọdún 5, ọdún 10, a lè fi ṣe bẹ́ẹ̀. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, kó tó di pé kòró dé òde, wọ́n ń ta àpò sìmẹ́ǹtì kan ní ẹgbẹ̀rún méjì àbọ̀,
ẹgbẹ̀rún mẹ́ta ó dín díẹ̀.
ṣùgbọ́n báyìí ó ti ń lọ sí ẹgbẹ̀rún 3, bóyá dín àpò kan ni.
ẹgbẹ̀rún 3 bí 100 náírà.
Ẹ wá wò ó bó ṣe ń gbélékè sí ni. Iṣẹ́ téèyàn bá fẹ́ fowó ṣe ń gbà yẹn báyìí, ṣé owó yẹn á lè ṣe? Ẹni tó bá yá mílíọ̀nù 5 báyìí, ṣé á lè fi ṣe? Then ọ̀nà tá à ń sọ yìí, ọ̀nà wa ń pọ̀ sí lójoojúmọ́ ni. Ẹ rí i pé àwọn àdúgbò tuntun tuntun a ṣẹ̀ ń là á sí, wọ́n ń ṣe é. Yàtọ̀ sí yẹn, àwọn iṣẹ́ míì wà tó jẹ́ pé èyí tó pọ̀ jù nínú owó tá à ń yá ẹ̀, a fi ń sanwó òṣìṣẹ́ ni.
Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba àpapọ̀ ní láti yá àwọn gómìnà kan lówó
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Láti fi san owó òṣìṣẹ́ wọn.
owó òṣìṣẹ́.
Ẹ ṣe ṣé
Bí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan, ẹni ó dáa ká yáwó, èèyàn lè yáwó, ṣùgbọ́n àwọn owó tá à ń yá yìí, àwọn nǹkan tá à ń lò fún, ṣó yọ?
ó dáa ká. Ìdí nìyẹn tí ilé aṣòfin àgbà, ilé aṣòfin àpapọ̀ tó wà nílùú Àbújá tí a mọ̀ sí ilé àwọn aṣojú, House of Representatives, ẹ̀ tó ń ṣòfin ni wọ́n ṣe sọ pé a fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe yáwó ẹ̀, a fẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ fi ṣe, ẹ yànnà náà ẹ̀.
Aṣojú ṣòfin yẹn.
Ṣé ẹ̀yin náà mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní káta òní ká tọ́, ká tọ́ ni ká mọ bí ó kú sí, ká mọ bí ó kú sí ni ká gbé, ká gbé ni kó má dẹ̀ràn dín.
Wọ́n bá lẹ́ran, wọ́n bá dẹran nídìí.
Ní ìgbà kan rí, tán bá kàn ti ṣe ẹ̀kan, gbogbo wa sọ pé bẹ́ẹ̀ ni a sọ̀pọ́ọ̀tì pé torí a wà ní ẹgbẹ́ kan, ẹgbẹ́ òṣèlú kan náà.
Àfọwọ́sí
Tá a bá dẹ̀ ti wá fọwọ́ sí i, ẹ wá rí i pé tí wọn ò bá wá lò bó ti tọ́ àbí bó ti yẹ, ilé aṣòfin ní ẹ̀tọ́ láti pè wọ́n pé wá o, ìjọba àpapọ̀, kì í ṣe nǹkan tá a sọ pé a fẹ́ fowó ìṣeré o, a ò fi ṣe. Torí wọ́n ń pe kinní kan ní pé ìbójútó táwọn olóyìnbó mọ̀ sí oversight function. Wà ní àwọn ẹgbẹ́ẹgbẹ́ tó ń ṣàbójútó ẹ̀, irú àwọn nǹkan wọ̀nyí, bóyá wọ́n ṣe iṣẹ́ ẹ̀hìn láti lọ wò ó.
láti rí i pé bóyá àwọn iṣẹ́ àkànṣe wọn yẹn di ṣíṣe.
Wọ́n á gbé ọkọ̀ sọ́nà, wọ́n á lọ síbẹ̀ láti lọ wò ó pé owó tẹ́ ẹ lẹ́yà ìjẹ́ fi ṣe nǹkan. Ṣùgbọ́n pẹ̀lú bílíọ̀nì àti mílíọ̀nì gọbọi tó ń wọ ilé aṣòfin àgbà, wọ́n tún lè ní pé àwọn ẹ̀ka tìjọba tó wà ní ìṣáàjì nǹkan tí wọ́n fẹ́ ṣe pé àwọn ni ó tún repo sí mọ́tò wọn, kò ní tún jọ̀fẹ́ mọ́. Ṣé ẹ mọ̀ pé nígbà táwọn iná bá dẹ̀ ti domi síwájú, torí kan lè tẹlẹ̀ tútù, nígbà tán ti domi síwájú, wọn á tẹlẹ̀ tútù lóòótọ́.
Iṣẹ́ tó yẹ kán ṣe, Wọ́n á ṣe dáàbò.
Wọ́n á ṣe dáàbọ̀, wọ́n á fojú fò ó.
Ìyẹn sì ń kó bá wa lórílẹ̀‐èdè yìí.
Nítorí náà, ìyá àwọn nǹkan tó ń kó bá orílẹ̀-èdè nìyẹn. Nígbà tí a bá lè gba iṣẹ́, tí a bá sọ pé à ń ké pé ẹ jẹ́ ká gbéṣẹ́ fún ọmọ orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká gbé fún ọmọ orílẹ̀-èdè wa. Nígbà tí a bá máa gbéṣẹ́, tá a bá fẹ́ gbéṣẹ́ fún àwọn ará Ṣínkó, àwọn ará China, tí China bá fẹ́ gbaṣẹ́, China lè ṣiṣẹ́ yẹn ní ₦1 million.
Mílíọ̀nù 1 náírà.
Mílíọ̀nù 1 náírà kan fi parí iṣẹ́. Tẹ́ ẹ bá gbé fún àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn Gẹ̀ẹ́sì, wọ́n lè fi mílíọ̀nù 4 ṣe. Tí ẹ bá gbé iṣẹ́ yìí fún tiwantiwa, ọmọ wa ni ẹ jẹ́ ó ṣe, á ní mílíọ̀nù 7 lòun ó gbà.
Ọmọ wa ni ó ṣe.
Kí ló ṣẹlẹ̀ ní pé mílíọ̀nù 7 tó bá gbà, pé báwo ló ṣe fẹ́ ná? Á fún ọmọ China ní 1 million láti fi ṣiṣẹ́, mílíọ̀nù 1 ìyẹn ti fi ṣiṣẹ́. Á fún kí náà ń porúkọ ẹ̀, gómìnà àbáwọn tó wà lẹ́ẹ̀ka yẹn, á fi yòókù, á fi bribe wọn, ìyókù á wọ àpò ẹ̀.
Àwọn bàbá sálẹ̀. Àwọn bàbá sálẹ̀. Tó túmọ̀ sí pé àwọn owó tá à ń yá wọn yìí, a kì í fi bẹ́ẹ̀ lò fáwọn iṣẹ́ àkànṣe tá à ń torí ẹ̀ yá wọn.
Á lò wọ́n.
Ṣùgbọ́n a lò wọ́n débi tó lápẹẹrẹ.
Ibi tí owó yẹn ń wọ̀ ò ní òye èèyàn, torí pé tó bá jẹ́ pé a lò ó ní àsìkò tó tọ́ tó fi yẹ,
A ti rí àwọn iṣẹ́ wọ̀nyí.
Àárẹ̀ àwọn iṣẹ́ wọn yẹn. Àwọn kọ̀ǹgílátọ̀ kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá gbéṣẹ́ fún wọn, kàkà kí wọ́n ṣiṣẹ́, ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n á fún yín ní rìbá ju kí wọ́n ṣiṣẹ́ lọ.
Kò sì sẹ́ni tá yẹ̀ wọ́n lọ́wọ́ wò.
Kò sì sẹ́ni tí á yẹ̀ wọ́n lọ́wọ́ wò, torí pé àwọn ló wà nínú ẹgbẹ́ tó ń ṣàkóso. Tí wọ́n bá sì ti débẹ̀ tán, ti lọ pàdé ọmọ ẹgbẹ́ náà la gbé fún ipa tá a pọ̀ gbẹ̀rí kọ́ la pa wò. Nígbà tí wọ́n bá sì ti wá ṣe bẹ́ẹ̀, ṣé owó yóò wá nílé ṣiṣẹ́? Ṣe rí ìjọba ní ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ ní ẹ̀bí tiẹ̀, àwa náà tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè a ní titi wa lọ́wọ́, a sì dì mẹ́rù, torí wọ́n lámùkún wọn lẹ́rù ẹ̀ wọ̀ lókè ó lókè lẹ́wọ̀ ẹ̀ wò sálẹ̀ àti sálẹ̀ ní.
lẹ́ wo ẹ̀ wò
Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ.
Ọ̀dà.
Tí èmi tí mo jókòó síbí, tí mo bá rí àǹfààní kan láti ṣe àwọn nǹkan, àwọn èèyàn á pè wá, ìyà tó jẹ́ ti tó o, àsìkò tọ́lọ́run fẹ́ gbé ẹ lọ́wọ́ sókè rè o.
Ọ̀nà fẹ́ bọ́tà búrẹ́dì rẹ̀.
Ọlọ́run ti fẹ́ fi bọ́tà ètò mu gàárì tó kó tó tiẹ̀ di pé kínní ẹ̀yìn àwọn tó bá jẹ́ ìlú aládé ni mo ti wá, ọba aládé lákọ́kọ́ lákì mi kú oríire, lákéèyàn 10 láti kó sẹ́nu iṣẹ́. Nígbà tí mo bá wá gba èèyàn 10 tí ọba aládé, tí mi ò lè kọ̀rọ̀ sọ́ba aládé lẹ́nu, tí mo tún wò ó pé àwọn èèyàn mi, àwọn àbúrò mi, àwọn ìbátan mi, kí n fi wọ́n síbi iṣẹ́, tí mo fi wọ́n síbi iṣẹ́ pẹ̀lú ọkàn tó mọ́, tá a dẹ̀ fi wọ́n síbẹ̀, tí mo believe pé, tí mo nígbàgbọ́ pé ẹni tó jẹ́ aṣojú mi, aṣojú àṣẹyìn, tó jẹ́ pé òun gan-an ló wá ń ta mí lọ́fà, tí mo bá wá ní pé mo fẹ́ bẹ lórí, mọ̀lẹ́bí á dìde, wọ́n á gbógun, á sá lọlé, wọ́n á lọ máa pàyájọ́, wọ́n á máa pègèdè.
aṣojú àtúnṣẹ́yìn.
Ó tiẹ̀ lè wá jẹ́ pé bàbá ẹ̀ gan-an ló rán mi ní iléèwé fásitì.
Ẹ wá gbọ́ tán.
Àwa gbọ́ tán pé bí a bá ka ẹrú inú ẹrú àbàjẹ́. Àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà máa ń káàyàn lọ́wọ́ kò débi pé ó wù mí kí n jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún òwá jẹ́.
Ẹ sọ ṣáájú lẹ́ẹ̀kan, Alàgbà Adéagbo, ẹni orílẹ̀-èdè Amẹ́ríkà gan, China, Japan, Germany, wọ́n ń yáwó.
Gbogbo wọn náà ń yáwó.
Ṣùgbọ́n ọrọ̀ ajé tiwọn ó yàtọ̀ sí tiwa. Ibi tí mò ń lọ rèé, orílẹ̀-èdè Nàìjíríà, a wà lára àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà. Àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà wọ̀nyí, ṣé dandan ni gbogbo wọn gbọ́dọ̀ yáwó ṣe nǹkan pàtàkì ni?
Dandan ni, ọ̀ranyàn ni.
Kí ni ìdí abájọ?
Tí ẹ bá wo àlàsílẹ̀ àwọn tó jẹ gbèsè ní àná òde, Ẹ máa gbọ́ mi, tẹ́ bá wo àlàsílẹ̀ àwọn tó jẹ gbèsè ní gbogbo àgbáyé, ẹ lè rórúkọ Nàìjíríà ń bẹ.
Torí lẹ́nu ọjọ́ 3 yìí. Ṣáà jẹ gbèsè ni.
A jẹ gbèsè, ṣùgbọ́n gbèsè tá a jẹ kò tó nǹkan. Kò
Tírílíọ̀nù 31 náírà.
Kò tó nǹkan, kò tó nǹkan.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Mo ní kò tó nǹkan. Tẹ́ ẹ bá wo ta Amẹ́ríkà, owó tá a jẹ báyìí sí À ń sọ̀rọ̀ nípa bí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ 80 something billion.
Bílíọ̀nù 96.
Ṣùgbọ́n orílẹ̀-èdè, ẹ máa gbọ́, mi ò ní ká sì máa yáwó lọ.
So kó wá sì máa ká máa yá lọ.
Mò ń ṣàlàyé ni wípé orílẹ̀-èdè Amẹ́ríkà fún ara wọn, gbèsè tó wà lọ́rùn wọn, tírílíọ̀nù 21 òun ló wà lọ́rùn Amẹ́ríkà. Amẹ́ríkà ló jẹ gbèsè jù.
Ọrọ̀ ajé tí wọ́n yá àlè fi ti wà.
Ṣé ẹ mọ̀ pé bá a kàn lè fi wé, ẹ jẹ́ n ṣàlàyé kíní kan.
Lẹ́nu ọjọ́ 3 yìí, mínísítà tó wà fún ọ̀rọ̀ ìṣúná, ó tún sọ báyìí, ó là á ní pé bílíọ̀nù 1 ó lé ẹ̀sùn 2 la tún fẹ́ lọ yá láti orílẹ̀-èdè Brazil. Ó ní owó yẹn a máa lò sí ẹ̀ka ti ètò ọ̀gbìn. Ó ti sọ ọ́ sìn.
Ṣé ẹ rí?
Ṣé àfiṣe lọ̀rọ̀ yìí ni?
Ẹ máa gbọ́ mi, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá súnmọ́ àwọn àgbẹ̀, tó bá jẹ́ pé owó yìí lóòótọ́ ló dọ́dọ̀ àwọn àgbẹ̀ tó yẹ kó lò ó, wọ́n á lo owó yìí, wọ́n á rí fi ṣe nǹkan. Ṣùgbọ́n ohun tó kọ mí lóminú òun ni wípé owó yìí gan lè má dọ́dọ̀ àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé tá a fẹ́ kó lówó yìí. Yàtọ̀ sí yẹn, ṣé bíbi tá àlàáfíà bá ti jọba, ibẹ̀ lèèyàn ti lè lọ oko. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà ti sá kúrò lóko torí kò sí ohun amáyédẹrùn, kò sí ẹ̀rọ ayárabíàṣá, kò sí gbogbo àwọn nǹkan tí wọ́n lè lò.
Láti mú iṣẹ́ ìrọ̀rùn.
Kì í ṣe láti ẹ̀ tí múṣẹ́ rọrùn tó jẹ́ pé wọ́n nílò.
Láti mú iṣẹ́ àgbẹ̀ rọrùn.
Láì kí tí ẹ ṣe bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé bí òkàn tí ẹ̀ múṣẹ́ yẹn rọrùn, ṣùgbọ́n nínú oko kò sí nǹkan tó yìnbó ń pè ní íńtánẹ́ẹ̀tì mẹ́ ní line gan, nẹ́tíwọ̀kì gan ó bad, ó tẹ̀lé má débẹ̀ at all. Ibòmíì gan kò sọ́nà tí mọ́tò débẹ̀, kẹ́ ẹ tó wá sọ̀rọ̀ pé nǹkan amáyédẹrùn fún wọn, iṣẹ́ oko fún ara ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ wa adúláwọ̀ ń bì ó yàtọ̀ sí ilẹ̀ òyìnbó? Àwọn iṣẹ́ kan wà tó yẹ pé iṣẹ́ katakata tí wọ́n fi ń wa ilẹ̀ ó lè ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wọn torí ilẹ̀ wọn, kí náà ń porúkọ ẹ̀, ilẹ̀ tó wà lókè ilẹ̀ wọn ó gbúpọn ju tiwa lọ.
Wọlé.
Ṣé ẹ rí, ó ń lọ bí ẹsẹ̀ bàtà 1 sẹ́sẹ̀ bàtà 2, ètò òyìnbó ń pè ní top soil wọn. Tí katakata bá sì gun orí ẹ̀ tó tu, kò ní bàjẹ́. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí, ilẹ̀ títí wa kò ju bí íǹṣì 2, íǹṣì 3.
Yẹ́búyẹ́bú.
Tí katakata bá gorí ẹ̀, á tún ba ilẹ̀ yẹn jẹ́ ni. So téèyàn bá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí báyìí, ṣe rí ẹ̀rọ wọn yẹn, ó níbi tó ti máa ṣiṣẹ́, ó níbi tí ò ti lè ṣiṣẹ́. Owó yíyá ó dáa, ṣùgbọ́n kí la fi owó yìí ṣe, òun ni kókó tó jẹ́ wàhálà. A sọ pé ìdí táyé a ṣe fẹ́ yáwó, tíjọba àpapọ̀ náà ṣe fẹ́ yáwó ni pé láti má jẹ́ pé ohun epo rọ̀bì nìkan òun la gbẹ́kẹ̀lé, òun la ṣe fẹ́ sún gẹ̀ẹ́rẹ̀ kúrò níbẹ̀ lọ sí iṣẹ́ ọ̀gbìn.
Ládàyàdé. Síbi ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn.
Ó níjọba àpapọ̀. Ṣùgbọ́n ibi tá àlàáfíà bá ti jọba, ibẹ̀ náà ti lè ṣọ̀gbìn. Tí ẹ bá wo àríwá orílẹ̀-èdè, ní àríwá ìwọ̀ oòrùn àríwá, ní tóyìnbó ń pè ní North East, tẹ́ ẹ bá wo ìpínlẹ̀ Borno, tẹ́ ẹ wo ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ mẹ́ta yìí báyìí, kò sálàáfíà ń bẹ. Àwọn àgbẹ̀ ò lè lọ oko.
Lọ sóko.
Tí a bá tún wá wo ìpínlẹ̀ Katsina, tá a dé Sokoto, tá a dé títí dé Katsina, kò sálàáfíà ń bẹ, àwọn èèyàn ò lè lọ oko.
Kebbi.
Tá a bá tún wá wá sí àárín orílẹ̀-èdè Nàìjíríà yìí, ní àárín gbùngbùn bẹ̀, a rí i pé àwọn èèyàn náà wọn ò lè ṣiṣẹ́ oko ń bẹ̀.
Láwọn bíi Kogi,
Tá a bá dé ìpínlẹ̀ Benue, tá a bá dé Kogi, tá a bá dé Plateau, a rí i pé àwọn èèyàn, ìjà ẹlẹ́yàmẹ̀yà ó wà níbẹ̀.
Plateau,
Àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀, nígbà tí wọ́n bá da ẹran, tí wọ́n da ẹran jẹ oko, èyí wá ń fa ìjà bí wọ́n ti ṣe ń pa wọ́n. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣàgbẹ̀ wọ́n ti sá kúrò níbẹ̀, wọn ò lè ṣàgbẹ̀.
Alàgbà Adéagbo, ẹ kú ohùn látàárọ̀. Àwọn kókó sì kù tá a sì fẹ́ pẹ̀kẹ́lù lórí ọ̀rọ̀ yìí, àjẹ́lẹ̀ gbèsè Nàìjíríà. Ǹjẹ́ tẹ́ bá yẹ pé ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn ni, à ń padà bọ̀ láìpẹ́.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Alàgbà Adéagbo náà wà pẹ̀lú mi látàárọ̀ tó ti ń pẹ̀kẹ́ lu kókó náà, àjẹ́lẹ̀ gbèsè Nàìjíríà. Wọ́n ti sọ, wọ́n ti fakò mọ́ òkun yọ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí pé ó dáa láti yáwó, ṣùgbọ́n kí là ń lo àwọn owó wọ̀nyí fún? Alàgbà Adéagbo, ìbéèrè tí mo tún fẹ́ bi yín rèé: owó yíyá lemọ́lemọ́, owó yíyá lénìí lọ́la, ǹjẹ́ ó tiẹ̀ ní àkùdé èyíkéyìí tó ń ṣe fún ọrọ̀ ajé orílẹ̀-èdè wa?
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá yáwó, ó ní àwọn condition.
Ó ní àwọn àlàkalẹ̀.
Àlàkalẹ̀ kan.
Téèyàn gbọ́dọ̀ tẹ̀lé.
Ó dàbí ẹni tó lọ ṣoògùn owó ni. Wọn ò ní túṣu désàlẹ̀ kòkò fún un débi tó máa mọ̀ pé ó jóná. Nígbà tó bá wá ṣe tán, tó bá wá wọnú ẹ̀ tán, A wá mọ̀ pé ha, mo wọnú ẹ̀ tán.
ojú àwájá.
Torí ní ọdún 1986, ó ní a lọ yáwó IMF, International Monetary Fund. Nígbà tá a lọ yáwó yìí, ara àlàkalẹ̀ tó ń gbé kalẹ̀ fún wa ní pé a gbúdọ̀ jẹ́ kí owó wa kó máa gbúpọ́n.
Ìyẹn náírà.
Kó máa ní okun.
Kó má lókun.
Tó owó dọ́là. Ní ọdún 1978, ní nǹkan bí ọdún méjìléní ogójì Sẹ́yìn, a rí i pé owó wa, 50 kọ́bọ̀ wa ó ní dọ́là kan.
40 sẹ́yìn. 50 kọ́bọ̀ wa.
50 kọ́bọ̀. Ṣùgbọ́n lóde òní báyìí,
ó ti fẹ́rẹ̀ tó
dọ́là kan ó ṣe bíi náírà, ó ṣe bíi 90, àbí èló là ń pè 500 bẹ́ẹ̀ yẹn?
ó ti súnmọ́ bíi 500.
500.
500.
So nǹkan tá a bá wá fẹ́ fowó ìrà, òun ló yẹ ká pè fún àti ẹ̀dọ́ wa ká bára wa sọ̀rọ̀. Ṣé ẹ rí iṣẹ́ àgbẹ̀ tí ìjọba ní pé wọ́n fẹ́ fowó yìí sí, tó bá yẹ pé lóòótọ́ lówó yẹn máa lọ síṣẹ́ ọ̀gbìn ni, á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Mo ní àwọn adìẹ tí mò ń sin nínú ilé. Mo ní adìẹ bíi 20 mo rà á. Ẹni tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ lèmi náà ní adìẹ 30, èyí tó tún tẹ̀lé wa lógójì. Tó bá dìgbà ọdún, ṣé adìẹ á tà tó bẹ́ẹ̀? Ẹ dá mi lóhùn.
Kò ṣeé ṣe.
Tó bá yẹ kí owó adìẹ kérésì kó máa fò sókè, kí ló máa ṣẹlẹ̀? Nígbà tó ní kálukú bá ti kó tiẹ̀ síta, á ṣe kí ni? Owó yẹn á lọ ọlẹ̀. Nígbà tí mo bá ṣì ní ẹwà kúkọ́ tèmi gàgàrà, tẹ́lómi bá gbé tiẹ̀ débẹ̀ tí mo wò pé à, eléyìí tún ó kọ́ gàgàrà ju tèmi lọ o, tí ẹni yẹn sì lóhùn ata tó ní náírà 5, tèmi lèmi fẹ́ ta tèmi náírà 8. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn á lọ ra oní náírà 5? Tí wọ́n bá ra oní náírà 5, tèmi gan mo lè má rè ta ju náírà 4. Á pọ̀. Tí a bá gbin gàárì, tí a gbin kinní, bó ṣe iṣẹ́ ẹja yìí náà ni. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń pẹja lójú odò, gbogbo wọn ló ti kú òun bẹ̀, torí epo rọ̀bì ti ba ojú omi jẹ́, kò jẹ́ káwọn ẹja yẹn kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè gbérí níbẹ̀ mọ́. Ẹja tá a wá ń jẹ, tá a sọ pé àwọn ẹja ìgbọ́kọ̀dá, ẹja orí omi, ẹja kinní kan, irọ́ ni gbogbo ẹ̀. Ẹja wọ̀nyí, ilé náà ti ń sin ín, náà ń gbẹ́lẹ̀, náà ń sin, náà ń ṣe kinní, náà mọ nǹkan náà ń sin níbẹ̀. Tá a bá wá lè ṣe tó jẹ́ wípé oye tí à ń ra oúnjẹ tí àwọn ẹja wọ̀nyẹn tí wọ́n ń jẹ, tó oye yẹn reduce, tó lọọlẹ̀, á wá lè jẹ́ kí a ta ẹja ní ọ̀pọ̀.
lọ́lẹ̀,
Àárítà.
Tó túmọ̀ sí pé ẹ faramọ́ bí ìjọba àpapọ̀ ṣe ní pé àwọn fẹ́ yá owó yìí, bílíọ̀nù 1 ó lé díẹ̀ dọ́là kan ná ṣẹ́ka ètò ọ̀gbìn, ẹ faramọ́?
Tó bá jẹ́ pé wọ́n ná síbẹ̀ lóòótọ́, mo faramọ́. Ṣùgbọ́n kíjọba àpapọ̀ ní wọ́n fẹ́ yáwó pé wọ́n fẹ́ ṣomi fún wa ní ìlú Àkúrẹ́, wọ́n fẹ́ ṣomi fún wa ní kí náà ń porúkọ Abẹ́òkúta, mi ò faramọ́ yẹn, torí kò sí ilé tí ò lè ṣe omi fúnra ẹ̀. Omi kì í ṣe wàhálà wa ní gúúsù ìwọ̀ oòrùn níbí, torí ọ̀pọ̀lọpọ̀ lé la ti gbẹ́ kànga. Àdúgbò ó ní nǹkan táwa gan máa ṣe fúnra wa, tó yẹ pé àdúgbò a lè parapọ̀. Ṣàṣà ilé ni ò ní bọ́ọ̀hólù síbẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbọ́n mi jáde láti wọ́n ń pọn mi jáde láti inú Kànga dẹ̀rọ now, tí wọ́n sì wá ń ṣe bẹ́ẹ̀ tí àwọn èèyàn ń rómi mu.
Kànga àgbẹ̀dẹ̀rọ.
Ṣùgbọ́n ipe ẹ fẹ́ yáwó, ẹ fẹ́ fi gbẹ́ kànga, ní nǹkan bíi ọdún mélòó sẹ́yìn, gómìnà wa Olúṣẹ́gun Àgàgú nígbà yẹn, ó ṣe é, kò ṣe àṣeyọrí ẹ̀. Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tó yẹ pé ìjọba ò yẹ kó dáwọ́ sí, kì í ṣe bí ohun ọ̀gbìn. Mo sọ lẹ́ẹ̀kan pé ńgbà tẹ́ ní ayáwó ayáwó, àṣẹ ní má yáwó, kí làwọn nǹkan tá à ń ṣe tó múwó wọlé?
Ṣùgbọ́n tá a bá wo àwọn ọ̀rọ̀ owó yíyá yìí náà, Alàgbà Adéagbo, látẹ̀yìnwá ẹja wò ó, ẹ̀ka wo la lè tọ́ka sí pé dá dúró pé àwọn owó tá a ti Àwọn owó tá a ti yá wọ̀nyí sí bóyá ẹ̀ka ètò ẹ̀kọ́ ni o, ẹ̀ka ìlera ni o, ojú ọ̀nà ni o, àwọn ọmọ iná mọ̀nàmọ́ná, ẹ̀ka wo la lè rí pé ẹ̀ka owó tá a yá ó yọ?
tí ò bá sí jìbìtì tó wọnú ẹ̀. Ṣé ẹ tí a ní sọ pé torí pé àwọn èèyàn máa ń rìn, ipe tán bá ti lọ, ipe ìjàmbá máa ń ṣẹlẹ̀ lọ́nà, ká torí ti bẹ́ẹ̀ ká má rìnrìn àjò. Tí ẹ bá wò ní àsìkò kòró bí oṣù 6, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan, kò sẹ́ni tó jáde kúrò nínú ilé. Ní àsìkò yẹn, wọ́n ní láti sanwó fáwọn òṣìṣẹ́. Ṣé ẹ mọ̀ pé epo nìkan la gbẹ́kẹ̀lé? Epo ò sì wá tà. Torí ti bẹ́ẹ̀, kí náà ní láti ṣe? Wọ́n ní láti yáwó láti fi sanwó àwọn òṣìṣẹ́ ni, torí pé epo rọ̀bì nìkan la gbẹ́kẹ̀lé. Ìdí nìyẹn tó jẹ́ pé tí a bá jó lóòótọ́ sára wa, ìjọba àpapọ̀ àtàwa èèyàn aráàlú, tá a bá jó lóòótọ́ síra wa, a ní sí nínú wàhálà tá a wà yìí. Ní nǹkan bíi 30 ọdún ó lé díẹ̀ sẹ́yìn, ní in the 1970 àti 1980s, ẹ mọ̀ pé ní ìlú Ìbàdàn, Exide battery wọ́n ń ṣe ń bẹ̀.
Àwọn là ń ṣe.
Leyland wọ́n ń kó ọkọ̀ jọ. Gbogbo ọkọ̀ tí Nigerian Breweries ń lò, ọkọ̀ àjàgbé eléjò tí wọ́n fi ń kó bíà kínní ni Leyland ló ṣe fún wọn nìbàdàn. Steyr ní Bauchi, tó jẹ́ pé wọ́n fi ń ṣe àwọn òrè oko. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní ìgbà kan rí, Dunlop Nàìjíríà bí iná ti ń ṣe Dunlop táyà, táyà mọ́tò, Michelin náà wọ́n ń produce níbí. Gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣe ń bí. Ṣùgbọ́n a ti fi àwọn nǹkan kan lé wọn lọ. Ọ̀rọ̀ iná tẹ́ ẹ sọ yìí, nígbà tí wọn ò rí iná lò ń bí, wọ́n sá lọ sórílẹ̀‐èdè Ghana. Òun ló wá fà tó jẹ́ pé Ghana náà wọ́n wá ń dún kookò mọ́ wa.
Tó túmọ̀ sí pé tá a bá ní ká sọ ní kúkúrú èdè, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kò tí ì fẹsẹ̀ rinlẹ̀ tó.
Báwo ló ṣe fẹ́ fẹsẹ̀ rinlẹ̀ nígbà tó jẹ́ wípé
Ó má ti lé lọ́gọ́ta ọdún tá a ti gbòmìnira, Alàgbà Adéagbo, ṣé kò tó?
Wàǹṣàwàǹṣà kọ́ lẹ́yìn lè mọ́mú méjì péré ti tó mú màsà jẹ. Kì í ṣe bórí bá ṣe tó lèèyàn ṣe ń mọ̀wé sí, lèèyàn ṣe ń lọ́lá sí. Tí mo bá fẹ́ lọ sí ìlú Èkó, tí mo sì forí lé ọ̀nà Òkè Ọya, kò sí bí mo ṣe lè sáré tó, tí mo gbìyànjú tó, tí mo máa làágùn yọ̀bọ̀yọ̀bọ̀, mi ò lè dé ìlú Èkó o.
Ẹ tún padà.
Torí pé kò ń ṣọ̀nà ìlú Èkó ni mo forí lé, mo forí lé ọ̀nà Òkè Ọya. Ibi tí mo dẹ̀ fẹ́ lọ, ìlú Èkó ló wà. Tí a bá sọ báyìí, ní ilẹ̀ adúláwọ̀, ìlú Èkó ló fẹ́ jẹ́ onídìí, ṣé òun kọ́ ni the fourth largest economy ní Áfíríkà nílẹ̀ adúláwọ̀ wa. Ó túmọ̀ sí pé àwọn nǹkan kan ṣì wà tó jẹ́ pé ó dáa, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀.
Kí wàá lọ́nà àbáyọ, Alàgbà Adéagbo?
Ọ̀nà àbáyọ ni pé àwọn nǹkan
Lákọ̀ọ́kọ́ náà, kó tó di pé ẹgbẹ́ni lélẹ́yìí, àwọn ètò ọrọ̀ ajé wa, kí lọ́nà àbáyọ tá a fi di pé a fẹsẹ̀ múlẹ̀ sí i? Kí tí wàá lọ́nà àbáyọ tó fi jẹ́ pé owó yíyá ní gbogbo ìgbà á dínkù, á lè máa rówó dá nǹkan ṣe fúnra wa?
Ṣe é rí i pé á dínkù yẹn, kò lè dínkù, kò lè dínkù, kò lè dínkù.
Lóòótọ́.
Ẹ má jẹ́ àtànra wa jẹ.
A máa máa yáwó lọ ni.
A máa máa yáwó lọ, ṣùgbọ́n ṣe é rí, téèyàn bá yáwó tó fi ṣòwò, arówó dá padà. Ẹ́ mo fẹ́ dá lé iṣẹ́ lẹ̀ báyìí, Mo ní 10,000, mo sì fẹ́ dá irú iléeṣẹ́ yìí lẹ̀. Wọ́n mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, pé mo lóye, mo ní ìmọ̀ kúnkún, ṣùgbọ́n ṣé ìmọ̀ lè dá ibi ilẹ̀ ni? Máa ní láti yáwó ni. Nígbà tí mo bá wá yáwó tí mo gbé sórí ẹ̀rọ ayélujára, tó di pé àwọn oníbàárà ń wọlé, tọ́jà ń tà wìtìwìtì, tí wọ́n ń bò, owó tí mo yá màá rí dá padà, màá san èlé àtúnṣekù.
Àwọn owó tá
Ìgbà yẹn wá ní á wá jẹ́ pé èmi gangan fún ara mi o, màá wá ní rìsáàfù síbẹ̀.
Àwọn owó tá a tẹ̀ sí tá à ń yára tọ̀ ọjọ́ wọ̀nyí wá, ṣé ìlàkalẹ̀ wà bá a ṣe ń san padà?
Owó ọ̀pọ̀lọpọ̀ owó tá à ń yá ẹ̀, a fi ń san owó àwọn amòfin, àfi owó tá à ń yá ẹ̀, a fi ń sanwó àwọn olóṣèlú ni o, ètò pọ̀ jù ń bẹ̀.
Ó yẹ kó máa dínkù ó yẹ kó máa dínkù ni.
Nígbà tí gómìnà kan tó bá pe owó kan ní security vote, Owó tá a fi ń ṣèjọba ti pọ̀ jù.
Ó túmọ̀ sí pé owó tá a fi ń ṣèjọba gan ti pọ̀ jù. Ìṣèjọba
Nígbà tí gómìnà kan tó bá ń gba 750 million tó lóun security vote, téèyàn kan tó sì ní ìlú lọ́dún 4 tó ní kán máa san owó ìfẹ̀yìntì fóun, gbogbo wọn yẹn a fi ń pa ọrọ̀ ajé wa lára ni.
Ó wà ní òfin orílẹ̀-èdè wa bẹ́ẹ̀.
Kò sínú òfin orílẹ̀-èdè wa. Àwọn ló máa mú àwọn tó wà níbẹ̀ wípé kí wọ́n ṣe fún òun nìkan ní ààrẹ àti igbákejì ẹ̀. Kò sí nínú òfin pé ká ṣe fáwọn aṣòfin, kò sí nínú òfin pé ká ṣe fún àwọn gómìnà. Gómìnà ló wá lo ọgbọ́n àlùkọ̀mọ̀kọ́rọ́ yìí ni wọ́n wá lọ ọwọ́ àwọn aṣòfin ìpínlẹ̀ sẹ́yìn ni wọ́n wá fi gbé wọbẹ̀.
ìpínlẹ̀
A dẹ̀ rí pé ó ti ń yí padà báyìí. Àwọn èèyàn tí ẹ bá wo ẹnujọ́ mẹ́ta tí àwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú wọn hàn, ó pẹ̀lú àwọn nǹkan tí wọ́n tọ́ka sí kó tó di pé ọrọ̀ ajé wa lè dángájíá, tá a lè dúró. Ohun ọ̀gbìn tá a ti fi sílẹ̀, àwọn ohun àlùmọ́ọ́nì á padà sí.
Ká padà sí.
Ibi tí ọrọ̀ ajé wa ti lè dángájíá ni pé ẹ jẹ́ kí a ṣe àtúntò tí wọ́n ń pè ní restructuring. Ó níbi tí èmi lágbára sí, ẹ́ ó níbi tí àwọn míì lágbára sí. Oníkálukú á wá wo ibi tó jẹ́ pé agbára wọn pọ̀ sí. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ baálé ilé báyìí, ẹ lè sá kákàkiri inú kíṣìn kó má rẹ̀ yín? Ẹ lè sá ibi tó jìnnà kẹrin wákàtí 8 tí kó má rẹ̀ yín. Tóbìnrin bá rẹ̀ rú ẹ̀ á ké. Ṣùgbọ́n ìrìn tóbìnrin rìn nínú kíṣìn tá máa máa wọlé jáde wọlé jáde, ìrìn yẹn pọ̀, kò dẹ̀ kí ń rẹ̀ wọ́n. Tí ẹ bá gbéyàwó yín láyà báyìí, ẹ máa mí gúlégúlé ni. Ṣùgbọ́n tó bá pò ń ló gbé yín láyà, kò ní mí gúlégúlé. Ṣọ́rọ̀ yẹn ti yé? Ìdí ni pé ó ní nǹkan kan tó yẹ oníkálukú wa tá a bá ṣe é Àtúnṣe àpọ̀.
lọ́nà tó ṣe lọ́nà tó tọ́.
Irú àwọn tá a kó jọ sílùú Àbújá báyìí, wọ́n lọ bíi
Wọ́n lé lọ́ọ̀ọ́dúnrún.
Ọ̀rọ̀ wọ́n lé lọ́ọ̀ọ́dúnrún, wọ́n lọ bíi 500, torí tá a bá ṣírò 300 and something mọ́ 109, gbogbo ẹ̀ báyìí ó ti ń lọ sí bíi 500 tá a pè ní ẹgbẹ̀rún 500, tá a dẹ̀ ń sanwó gọbọi tó ń gba bíi mílíọ̀nù 25 lóṣù. Ibi tí owó wa ń run sí rèé o.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, Alàgbà Adéagbo, Kókó mìíràn nìyẹn lọ́jọ́ fọ́jọ́ mìíràn.
Ó yẹ ká yẹ ẹ̀yẹn wò.
Ṣùgbọ́n síbẹ̀, Alàgbà Adéagbo, ayáwó aláàfẹ́ fi ṣojú ọ̀nà, fún àpẹẹrẹ Èkó sílùú Àbújá, Kánò sílùú Èkó, ǹjẹ́ a fi owó yìí ṣe é?
Kì í ṣe pé wọn ò fi ṣe é rárá.
Iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè yìí kò dúró.
Kì í ṣe pé wọn ò fi ṣe rárá. Mo sọ mo ṣàlàyé nǹkan kan lẹ́ẹ̀kan pé kì í ṣe pé wọn ò ṣe é.
Síbẹ̀síbẹ̀ owó gọbọi náà là ń ná sí. Kí lọ́nà àbáyọ?
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni pé ká jó lóòótọ́ sára wa. Tá a bá jó lóòótọ́ sára wa, tá a mọ̀ pé àwọn aráàlú Rọ̀ látọ̀dọ̀ ìjọba àti àwa náà.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìjọba àbí?
Ṣé ẹ mọ̀ pé ọ̀nà yìí báyìí, ẹrù tí ó máa wà lórí wa. Ẹ wo ẹnujọ́ mẹ́ta táwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú wọn hàn, gbogbo wa nínú wa dùn sí àwọn ọ̀dọ́ bọ́n ṣe túyáyá tí wọ́n túyàyà jáde. Ṣùgbọ́n nígbà tó wá dí pé àwọn jàǹdùkú kan bọ́ sáàrin wọn, ọ̀nà tá a fowó wa ṣe tí wọ́n ń dáná sun táyà lórí ẹ̀, tá a bá tún sun táyà lórí ọ̀nà, ó máa ba ọ̀nà yẹn jẹ́ ni. Tọ́nà ẹ bá sì ti ń bàjẹ́, àwa náà la máa jìyà ẹ̀.
Àtúnyàwó.
Àtúnyàwó tún ṣe. Rélùwéè tá a bá fẹ́ ṣe, tó wáyé pé tá a bá ṣe àwọn nǹkan wọ̀nyí tó bá máyé de àwọn èèyàn lọ́rùn, tá a tanra wa jẹ. Ọ̀rọ̀ rélùwéè yìí, wọ́n ti bẹ̀rẹ̀ láyé Ọbásanjọ́, kì í ṣe páyé òde ìlú ló ṣe bẹ̀rẹ̀. Torí ní ọdún 14 sẹ́yìn, lọ́dún 2006, mo rántí pé mo lọ sí Ọ̀tà nígbà tí Ọbásanjọ́ tó lòun ṣe inauguration yẹn, tí wọ́n ṣe ìfilọ́lẹ̀. Ṣùgbọ́n títí dèní ọdún 14 sẹ́yìn ni ó, A sì ń sún kẹrẹ pàkẹrẹ lórí ẹ̀. Ẹ wò ó, tí mo bá nílò láti ṣiṣẹ́, kí n máa gbé ní Oǹdó, kí n máa ṣiṣẹ́ ní ìlú Àbújá, tí ọkọ̀ ojú irin tìgbàlódé tó jẹ́ pé láàrin wákàtí 2.5 mo ti délùú Àbújá.
Ojú ọ̀nà bá
Ẹnu kí n jí ní aago 5 bí ní aago 5:30, kí n bọ́ sójú ọ̀nà láago 6, títí aago 8 mo ti wà ní ìlú Àbújá. Ṣe mọ̀?
Ǹdà tó túmọ̀ sí pé bí bẹ́ẹ̀ ṣe sọ látàárọ̀, ká túbọ̀ máa yáwó yìí, ṣùgbọ́n ká rí i pé à ń lówó yìí lọ́nà tó tọ́.
Ṣe mọ̀ pé tá a bá yáwó, ó máa dé gbà kan tó jẹ́ wípé tí a bá yáwó tá a ti fi ṣe nǹkan tó jẹ́ pé condition wo la fi yáwó yìí o, ọ̀nà wo la gbà, kí làlàkalẹ̀ tó wà ń bẹ̀. Ẹ rántí ní ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n náà fẹ́ yáwó kan láti ọ̀dọ̀ àwọn China, ṣùgbọ́n condition tó wà ń bẹ̀ ni pé China òun ló máa kó ṣìṣẹ́ lẹ̀, òun ló máa kó gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n dẹ̀ wá sọ pé ó ní nǹkan tá a gbúdọ̀ fi dógò ìpè àfẹ́ yáwó tí kí ni àwọn condition tó wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé orílẹ̀-èdè Brazil asúnmọ́ra torí pé àwọn adúláwọ̀ pọ̀ ń bẹ̀? Tí ẹ bá ní gbàgbé pé bí ọmọ ìyá náà jẹ́ sí wa, torí pé nígbà tí wọ́n kó wa lẹ́rú lọ ní ayé ọjọ́ wọn ni àwọn èèyàn wa tó padà wá. Tẹ bá rántí pé tẹ bá ti ń gbọ́ Cardoso, tẹ bá ti ń gbọ́ Ferdinand, tẹ ti ń gbọ́ Darusha, àwọn èèyàn wa tó dé láti Cuba, tó dé láti Brazil ni wọ́n yẹn.
Orúkọ orílẹ̀-èdè Brazil. Mexico.
Àwọn yẹn là ń pè ní àgùdà. Tí ẹ bá wá gbọ́ àwọn tá à ń pè ní Sàró, àwọn tó lọ lẹ Gẹ̀ẹ́sì tó jẹ́ pé wọ́n já wọn sí Sierra Leone, àwọn yẹn ló ń jẹ́ Sàró.
Ó túmọ̀ sí pé ó rọrùn fún wọn láti yá wa lówó.
Ó rọrùn fún wa. Kí ni condition tí wọ́n gbé wa lé? Tí wọ́n bá ṣàlàyé ṣé rí ìgbà míì tán bá ná yáwó, kì í ṣe pé cash nìkan náà kó lẹ̀ pé wọ́n kówó yẹn lẹ̀ physically. Ìmọ̀ wọ́n á ti quantify ẹ̀ wípé mo fẹ́ kọ́ ẹ ní nǹkan báyìí báyìí, ẹ̀kọ́ lára ẹ̀, wọ́n á ti yọ gbogbo yẹn kúrò bẹ́ẹ̀. Tá a bá wá yáwó ìbáyìí, tá a bá pè fún àti ẹ̀dọ́ wa wípé ok, owó tá a fẹ́ yá báyìí sí, ṣé fertilizer la fẹ́ fi ṣe ni, ṣé kíní la fẹ́ fi ṣe ni?
A fẹ́ lò ó.
Ìgbà míì wà, ṣe mọ̀ pé a máa ń jẹ síra wa ni, tí nǹkan tó jẹ́ tẹ̀yìn ní tèmi ò ní, èmi á wá kọ lọ́dọ̀ yín. Ṣùgbọ́n tí a bá ní lówó ìsíbi tó tọ́, ó ní àwọn aṣòfin tó ń ṣaṣojú wa náà ṣe ń ké iṣẹ́ tá a yàn wọ́n síbẹ̀ fún nìyẹn.
Ó dáa.
So wọ́n nílò láti ké fatafata káwa aráàlú kan mọ̀, kan yọ tira wọn kúrò ńbẹ̀. Àwa aráàlú náà wá lè dìde wípé ìjọba ẹ má yàwó yìí o.
Alàgbà Adéagbo, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ti jẹ́ kó di mímọ̀ pé owó yíyá kò sóhun tó burú nínú rẹ̀.
Kò sóhun tó tá a bá lò lọ́nà tó tọ́.
Àti pé gbèsè wa tá à ń sọ, àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè Nàìjíríà tá à ń sọ yìí, ó sì kéré.
Níṣẹ́ rí.
A sì lè yá sí i.
Nàìjíríà kò tiẹ̀ sí nínú àwọn 78 tí wọ́n list pé ó jẹ gbèsè jù lágbàáyé. Nàìjíríà ò sí níbẹ̀ rárá. Tí a bá lo owó yìí fún ọ̀nà tó tọ́, tá a wá padà sẹ́sẹ̀ àárọ̀, ẹsẹ̀ àárọ̀ tí tá a padà sí ohun ọ̀gbìn, iṣẹ́ àgbẹ̀, tí a gbẹ́kẹ̀lé àwọn nǹkan rice tá à ń ṣe, rice wa ń bí, tá à ń ṣe gàrí wa ń bí, ọ̀pọ̀lọpọ̀ táwa gan-an ní ànító àníṣẹ́kù.
Ìyẹn á ran ọrọ̀ ajé wa lọ́wọ́.
Á ran ọrọ̀ ajé wa lọ́wọ́. Àwa gan wa lè máa tà sí òkè òkun.
Ọ̀rọ̀ à ń yáwó, yáwó. Ẹ ṣeun.
Ṣùgbọ́n nígbà tí ẹ bá wò tẹ́lẹ̀, àwọn Yorùbá, àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà ní nǹkan bíi 70 ọdún sẹ́yìn, ṣùgbọ́n wọn ò bẹ́ ṣúẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn ará wa láti ilẹ̀ Ìgbò tí wọ́n wá bẹ̀rẹ̀ ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn pẹ̀lú fíìmù kan tó ṣe, Living in Bondage, wọ́n kówó wọnú ẹ̀, gbogbo wa wá bẹ̀rẹ̀ sí wò ó. Ó ti wá di business gidi, iṣẹ́ gidi tó jẹ́ pé ó ń wú àwọn èèyàn lórí. Ẹ wo ẹlòmíì, ó lọ léèwé báyìí, kí ló fẹ́ lọ ṣe? Ó lóun fẹ́ jẹ́ onítíátà. Ẹni tó bá ṣe onítíátà tẹ́lẹ̀, àwọn èèyàn ń sá fún wọn ni, torí pé wọ́n kówó wọnú ẹ̀, wọ́n sọ ọ́ di business.
Ó dáa. Mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Alàgbà Adéagbo, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ ṣé.
Ẹ̀yin aráalé, láti nǹkan bíi wákàtí kan ó dín díẹ̀ láti ń pẹ̀kẹ́lu kókó náà tó ní í ṣe pẹ̀lú àjẹ́lẹ̀ gbèsè orílẹ̀-èdè wa Nàìjíríà. Pẹ̀lú mi látàárọ̀ ni alàgbà Paul Adéagbo. Wọ́n ti yànnà náà lóríṣiríṣi ọ̀nà pé kò sóhun tó burú tá a bá yáwó, ṣùgbọ́n ǹjẹ́ à ń lo àwọn owó wọ̀nyí lọ́nà tó tọ́? Bákan náà wọ́n tún ti tẹnu mọ́ ọ pé a gbọ́dọ̀ gbìyànjú ká sapá lábẹ́lé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká gbìyànjú ká jẹ́ kí ọrọ̀ ajé wa kó gbé pẹ́ẹ́lí sí i. Alàgbà Paul Adéagbo, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ máa ṣe, olóòtú.
Mo lérò pé tá a bá tún pè yín nígbà míì, ẹ tún jẹ́ wa.
Ẹ á gbìyànjú, àìmọ̀ ọjọ́ l'Ògbómọ̀ṣọ́ wọn ló ṣe díẹ̀ ńbẹ̀ ni.
Ẹ ṣeun. Alàgbà Paul Adéagbo jẹ́ Akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ìbánisọ̀rọ̀. Bákan náà ni wọ́n jẹ́ lámẹ̀ìtọ́ láwùjọ. Kò ní jù báyìí lọ lọ́sẹ̀ yìí lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn. Lágbára Elédùmarè, àkókò yìí kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ la tún máa pàdé nígbà tí a ó tún máa jíròrò kókó ọ̀rọ̀ mìíràn tó kàn wá gbọ̀ngbọ̀n láwùjọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ayàwòrán mi, amójú ẹ̀rọ mi, mo dúpẹ́ dúpẹ́. Bákan náà ni olóòtú mi, ò ṣeun ṣeun. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. Ire o.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.